Kò ń ṣe bá a ṣe rí fọ́lọ́run nìyẹn. Nígbà tó rán Jésù ọmọ rẹ̀ láti wá kú fún wa, a jẹ́ ẹlẹ́ṣẹ̀, a jẹ́ ẹni tó jẹ́ wípé tó bá wo inú ayé wa, àtẹni tó tiẹ̀ mọ̀ tán láàrin wa gan, ẹni tó jẹ́ wípé bóyá ìwà rẹ̀ dáa gan jù láàrin wa, Bíbélì sọ pé gbogbo òdodo wa dàbí àkísà ẹlẹ́gbin.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin. Ẹ jẹ́ á gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a gbé orúkọ yín ga, a yìn yín lógo. A dúpẹ́ nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa, a dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fi gbà wá, a dúpẹ́ nítorí àlàáfíà yín tó jọba nínú ayé wa, a dúpẹ́ nítorí ẹ̀mí tí ẹ fún wa láti tọ́ wa sọ́nà nínú ọ̀rọ̀ yín. Olúwa, gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín wákàtí ọ̀wọ̀ yìí, Olúwa ẹ là wá lójú, Olúwa ẹ ṣí wa ní òye o, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín ó yé wa, ẹ jẹ́ kí okun àti agbára tó wà nínú ọ̀rọ̀ yín kó ràn wá lọ́wọ́ láti jẹ́ olùṣe rẹ̀, ká má jẹ́ olùgbọ́ lásán. Olúwa, a fẹ́ jẹ́ kí ìgbàgbọ́ wa ó jẹ́ àfẹnujẹ́, ṣùgbọ́n a fẹ́ rìn déédéé nínú agbára yín àti nínú ọ̀rọ̀ yín. Ní orúkọ Jésù ní a gbàdúrà. Àmín. Àmín lórúkọ Jésù. Ọ̀rọ̀ tá a fẹ́ bára wa sọ lónìí ó sì wà nínú ìwé Mátíù orí 5. Ó ní ṣe pẹ̀lú ìhùwàsí Kìrìsìtẹ́nì sí àwọn ọ̀tá. Ẹ jẹ́ á ka nǹkan tí Bíbélì sọ, nǹkan tí Jésù Kristi tó sọ nínú ẹ̀kọ́ rẹ̀ nípa àwọn ọ̀tá. Ẹ jẹ́ á wo ìwé Mátíù orí 4, ẹsẹ̀ 44, ìyẹn ní orí 5 ẹsẹ̀ 44. Ó ní ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn ọ̀tá yín, ẹ súre fún àwọn ẹni tí ń fi yín ré, ẹ ṣoore fún àwọn ẹni tí ó kórìíra yín, kí ẹ sì máa gbàdúrà fún àwọn tí ń fi àrankàn bá yín lò, tí wọ́n ń ṣe inúnibíni sí yín. Hallelujah. A ó rí i pé nínú ẹsẹ̀ tí Bíbélì tí a rí, ẹsẹ̀ Bíbélì tí a rí yìí, nǹkan tí Jésù Kristi sọ ní báyìí, gbólóhùn rẹ̀ yìí ó jẹ́ ọ̀kan nínú àwọn nǹkan tí ó máa ń kọ ọ̀pọ̀lọpọ̀ lóminú, tí wọ́n sì máa ń béèrè pé ah, báwo ni Jésù ṣe lè sọ bẹ́ẹ̀, wípé àbẹ́ẹ̀ rí pé nǹkan tí ò fọgbọ́n yọ ni. Mo tiẹ̀ rí olórin kan nígbà kan bí akéwì tó sọ nǹkan kan ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn. Ó ní ẹ̀yin ọ̀tá mi, báyìí báyìí ni ó máa ṣẹlẹ̀ sí yín, ló bá ké pè sílẹ̀ rẹpẹtẹ. Ó ní Kìrìsìtẹ́nì ni mí o, ó ní pé ṣùgbọ́n báyìí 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 lórúkọ mi, kò ń ṣe Jésù Kristi lórúkọ mi, nítorí pé òun náà mọ̀ wípé ọ̀tọ̀ ni nǹkan tí Jésù sọ nípa nǹkan tó ń ṣe yẹn. Nítorí náà a ó ṣàgbéyẹ̀wò gbólóhùn yìí, ìyẹn ní ẹsẹ̀ Bíbélì yìí tó ní í ṣe pẹ̀lú ìhà tó yẹ kí onígbàgbọ́ kí a kọ sí ọ̀tá wa. Ní àkọ́kọ́, ẹ jẹ́ á kọ́kọ́ bẹ̀rẹ̀ pé tá a bá bi ara wa léèrè pé ta ni ọ̀tá, ta gangan ni ọ̀tá wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a bá ń sọ lọ́wọ́. Ṣé mọ̀ wípé nígbà míì wà tó jẹ́ pé a rí onígbàgbọ́ tàbí oníwàásù tí wọ́n lè sọ fún wa pé ènìyàn kọ́ lọ̀tá yín o, wípé Sátánì lọ̀tá yín. Àmọ́ ibi tí wọ́n ń tọ́ka sí. Ẹ jẹ́ á wo bẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Pétérù kínní, Pétérù kínní orí 5, Pétérù kínní orí 5. Ẹ jẹ́ á wo ẹsẹ̀ 8. Pétérù kínní orí 5 ẹsẹ̀ 8. Ó ní pé ẹ máa wà lí àìrékọjá, ẹ máa ṣọ́ra nítorí èṣù ọ̀tá yín, bíi kìnìún tí ń ké ramúramù, ó ń rìn káàkiri, ó ń wá ẹni tí yóò pàjẹ́ kiri. Nítorí náà ó sọ pé ó pe èṣù, ìyẹn ní Sátánì, ó pè ní ọ̀tá wa. Ṣẹ̀rí báyẹn, ó pe èṣù ní ọ̀tá wa. Ìyẹn ní wípé tá a bá ń sọ nípa ti ẹ̀mí, torí èṣù ò ṣeé fojú rí, àbó ṣeé fojú rí, nítorí náà kò ṣeé fojú rí, ẹ̀mí ni, ẹ̀mí Sátánì kò ṣeé fojú rí. Tá a bá ń sọ̀rọ̀ nípa ti ẹ̀mí, Sátánì ni ọ̀tá wa. Ìdí ẹ̀ nìyẹn mo sọ pé tá a bá sọ wípé ta ni ọ̀tá wa, ìdáhùn rẹ̀ ni pé ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a bá ń sọ lọ́wọ́. Tá a bá ń sọ̀rọ̀ nípa nǹkan ti ẹ̀mí, Sátánì ni ọ̀tá wa. Òun ló jẹ́ alátakò, òun ni ó máa ń wá ọ̀nà tó jẹ́ wípé àfi ní rìn ní ọ̀nà Ọlọ́run, àfi ní dúró nínú ìfẹ́ Ọlọ́run, tí àfi ní ní ìfẹ́ Ọlọ́run lọ́kàn. Sátánì ló máa ń ṣe gbogbo àwọn nǹkan báyìí. Nítorí náà ẹ̀mí ni. A rí nǹkan tó ṣe nínú ìdánwò Jésù Kristi tó jẹ́ wípé ó fi oríṣiríṣi àwọn nǹkan ti ara, àwọn ìfẹ́ ti ara, ó fi ṣe bí ìdènà, ó fẹ́ fi ṣe bí ìdènà fún Jésù, ṣùgbọ́n Jésù Kristi borí ẹ̀. Nítorí náà nípa bẹ́ẹ̀ a rí àwọn nǹkan tó jẹ́ iṣẹ́ rẹ̀. Ṣùgbọ́n kò ń sóò nìkan ni Bíbélì pè lọ́tà wa. Bẹ́ẹ̀ ni, kò ń sóò nìkan, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a bá ń sọ lọ́wọ́. Nínú ẹsẹ̀ tá a kọ́kọ́ kà nínú ìwé Matthew orí 5 ẹsẹ̀ 24, a rí nǹkan tó sọ mẹ́rin. Ó sọ wípé ṣùgbọ́n èmi wí fún yín, ẹ fẹ́ àwọn wo? Àwọn ọ̀tá yín.
Tó bá yẹ pé nínú gbogbo ẹsẹ̀ Bíbélì pátápátá Sàtánì ni a pè ní ọ̀tá, ṣé Jésù wá ń sọ pé ká fẹ́ràn Sàtánì ni? Nítorí ẹ kí ó tiẹ̀ ní fọgbọ́n yọ. Nítorí náà kò ń ṣe pé ó ń sọ pé ká fẹ́ràn Sàtánì. A jẹ́ wípé ẹni tá a pè ní ọ̀tá, tá a bá pè lọ́tá, ó ní í ṣe pẹ̀lú nǹkan tá a bá ń sọ lọ́wọ́. Níbí báyìí, nǹkan tí wọ́n ń sọ lọ́wọ́ tí Jésù ń sọ ó yàtọ̀ sí èyí tí a kà nínú ìwé Pétérù kìíní. Èyí tá a kà bí nínú ìwé Pétérù kìíní, ìyẹn ń sọ nípa nǹkan tí ẹ̀mí. Ó ní ó ń ké ramúramù, kò sí bá a ṣe rí Sàtánì kó máa ké ramúramù káàkiri lójú títì. Nítorí náà ẹ̀mí ni, nǹkan tí ẹ̀mí nìyẹn. Ṣùgbọ́n eléyìí ó ń sọ fún wa, ó ní pé ẹ fẹ́ àwọn ọ̀tá yín. A ó rí i pé a jẹ́ kí àwọn ọ̀tá tó ń sọ, tó ń Jésù Kristi ń sọ nínú ẹsẹ̀ yìí, àwọn ọ̀tá yẹn ènìyàn ni wọ́n nìyẹn, àbí ènìyàn ni wọ́n nìyẹn. Báwo la ṣe mọ̀? Ó sọ nǹkan tí ó túmọ̀ sí tó bá sọ pé ọ̀tá nínú ẹsẹ̀ yìí, nínú nǹkan tó ń sọ lọ́wọ́. Tó ń bá sọ pé ọ̀tá, kí ni nǹkan tó ń sọ? Kí ni nǹkan tó ń sọ? Ẹ̀já tó ẹsẹ̀ yẹn kà. Ó ní pé ẹ súre fún àwọn ẹni tí ń fi yín ré. Ìyẹn ni àpèjúwe. Ní báyìí ó ń ṣàlàyé, ó ń ṣàpèjúwe àwọn tó pè ní ọ̀tá nínú gbólóhùn yẹn. Àwọn wo? Àwọn tó ń fi wá rí. Kí ni ìtumọ̀ kí wọ́n máa fi yàn rí, kí wọ́n máa ṣépè fún yàn, kéèyàn máa fẹ́ nǹkan rere fún ọmọnìkejì? Nínú àwọn Yorùbá máa ń pè ní kẹ́ni má ní. Àwọn kẹ́ni má ní, àwọn tó jẹ́ pé wọn ò fẹ́, wọn tí inú wọn ò kí ń dùn tí wọ́n bá gbọ́ pé ẹ̀ ń soríire, tí wọ́n bá gbọ́ pé ẹ̀ ń lọ, ẹ̀ ní ìlọsíwájú tàbí ẹ̀ ní ìgbéga lẹ́nu òwò ni o, lẹ́nu iṣẹ́ ni o, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn tó ń fi yín rí, àwọn tí wọn ò fẹ́ nǹkan rere fún yín. Ó ní pé ẹ fẹ́ àwọn tí ó ń fi yín rí. Ó ní ẹ ṣoore fún àwọn tó kórìíra yín. Ìgbà míì wà tó jẹ́ pé a kàn rí àwọn kan tó jẹ́ pé a ní lè ṣàlàyé ìdí ẹ̀ tí wọ́n fi kórìíra wa. Wọ́n kàn sáà kórìíra wa. Kí n Bíbélì wa sọ, kí n Jésù sọ, ó ní pé ẹ ṣoore fún àwọn tí ó kórìíra yín, kí ẹ sì gbàdúrà fún àwọn tí ń fi àrán kan bá yín lò. Àwọn wo ló ń fi àrán kan bá wa lò? Àwọn tó jẹ́ pé wọ́n kàn mọ̀ọ́mọ̀ máa hùwà burúkú sí wa, tàbí wọn ò kàn fẹ́ràn wa, wọn ì fẹ́ rí wa. Mo ti ní oríṣiríṣi àwọn irú àwọn èèyàn bẹ́ẹ̀. Ìgbà ibì kan tiẹ̀ wà tí mo ti ṣiṣẹ́ ńgbà kan tó jẹ́ pé ẹnìkan wà tó jẹ́ pé ó wà ní, tó jẹ́ pé inú ẹgbẹ́ míì nínú ilé iṣẹ́ yẹn, tó jẹ́ pé inú ọ́fíìsì míì ló ń wà. Ṣùgbọ́n nínú ọ́fíìsì yẹn a máa ń nílò nǹkan lọ́wọ́ wọn láti lọ gbà tàbí láti lọ sọ pé kí wọ́n bá bá wa ṣe. Tó bá ti di wípé ó di ìgbà tèmi máa lọ síbẹ̀ báyìí, ìrònú á bá mi nì, nítorí pé mo mọ̀ pé ẹni yẹn kò kàn sáà fẹ́ rí mi ni. Tó bá ti rí mi báyìí, bí ìgbà wípé nǹkan tí ń bá, ohunkóhun tó bá wù kó jẹ́ kí n sọ pé nǹkan yẹn ni mo nílò ìrànlọ́wọ́ fún, ó máa rí wípé mi ò rí ìrànlọ́wọ́ yẹn. Àwọn kan wà báyẹn tó jẹ́ wípé wọn ò ní fẹ́ràn wa, tó jẹ́ pé wọ́n kàn sáà kórìíra wa, tí wọ́n máa fi àrán kan bá wa lò. Àwọn yẹn ni ó ń sọ mẹ́rin. Ó ní pé tí wọ́n ń ṣe inúnibíni sí yín, àwọn tó jẹ́ pé inú máa ń bí wọn sí wa, tó jẹ́ pé tí wọ́n bá ní ọ̀nà kan láti lè má jẹ́ ká ní ìgbéga, wọ́n ó lo ọ̀nà yẹn. Àwọn tó ń ṣe inúnibíni sí wa. Ṣùgbọ́n wá wo nǹkan tí Jésù Kristi sọ nípa wọn. Ó ní pé ká ṣe kí ni o? Ó ní ká fẹ́ wọn. Ẹ mọ nǹkan kan tí mo fẹ́ ká ní lọ́kàn, ó ní pé mo mọ̀ pé nínú ẹsẹ̀ yẹn ó lè dàbí ìgbà pé ah, ṣé màá wá máa jẹ́ kí wọ́n ó ṣe mí báṣubàṣu ni? Ṣé mi náà wà ní lè dá padà fún wọn ni tí wọ́n bá gbé owó, tí wọ́n bá gbé wá sọ́dọ̀ mi, tí wọ́n bá gbé súnmọ́ mi? Ṣé mi náà ò ní lè sọ wípé ah, mi ò náà kì í ṣe báyẹn, mi ò kẹrẹ ah, ẹlòmíì àtẹ̀rí onígbàgbọ́ gan tó jẹ́ pé tí ó bá ti di irú nǹkan báyẹn, wọ́n á gbàgbé pé àwọn jẹ́ onígbàgbọ́. Ìgbà tí wọ́n bá bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ nípa ara wọn báyìí, tí wọ́n sọ pé ah, bó ṣe ń wò mí, wèrè gan lèmi gan o, ah, èmi gan gbádùn o, ah, èmi gan ń wò mí lọ́wọ́ ni o. Ọlọ́run gan máa wò pé ah, síbí lágbájá tó ẹ̀sẹ̀ gbàdúrà tán ni ló ń sọ̀rọ̀ yìí, ah, àbí ìṣe broda Kúnlé lélẹ̀, àbí ìṣe sista Alice ni ó ń sọ̀rọ̀ yìí, ló ń sọ pé òun ò gbádùn yìí, ló ń sọ pé òun gan ń sán lórí o. Ah, nítorí náà a gbọ́dọ̀ máa rántí pé onígbàgbọ́ ni wá. Táwọn èèyàn bá ṣe àwọn nǹkan tó jẹ́ wípé ó lè fẹ́ fa nǹkan tí yóò dáa yọ látẹnu wa tàbí látinú wa, tó lè jẹ́ kí gbòǹgbò ìkorò kó sọ nínú wa, a gbọ́dọ̀ máa rántí wípé ẹnìkan ló rà mí padà pẹ̀lú ẹ̀jẹ̀ rẹ̀ o, nígbà tí mi ò yẹ. Gbòǹgbò wípé èèyàn fẹ́ ọmọnìkejì Ó ní pé ká rántí bọ́lọ́run ṣe fẹ́ wa. Nítorí pé fífẹ́ tọ́lọ́run fẹ́ wa, sẹ́mẹ̀ pé ààyè ní ẹni tá à ń fẹ́ kò ń ṣe wí, sẹ́mẹ̀ pé ẹni tó bá yẹ pé ó yẹ lẹ́ni téèyàn ń fẹ́, ó rọrùn láti fẹ́ ru ẹni bẹ́ẹ̀. Tó tẹ̀ jẹ́ pé bóyá ẹni yẹn, bóyá ìwà rẹ̀ dáa, tó náà sì kó èèyàn mọ́ra, tó sì jẹ́ pé èèyàn dáadáa ni, tó sì jẹ́ pé ẹ mọ̀ pé a fẹ́ súnmọ́ ru ẹni bẹ́ẹ̀, a sì fẹ́ rí i pé a fẹ́ràn ru ẹni bẹ́ẹ̀. Ṣùgbọ́n kò ń ṣe bá a ṣe rí fọ́lọ́run nìyẹn. Nígbà tó rán Jésù ọmọ rẹ̀ láti wá kú fún wa, a jẹ́ ẹlẹ́ṣẹ̀, a jẹ́ ẹni tó jẹ́ wípé tó bá wo inú ayé wa, àtẹni tó tiẹ̀ mọ̀ tán láàrin wa gan, ẹni tó jẹ́ wípé bóyá ìwà rẹ̀ dáa gan jù láàrin wa, Bíbélì sọ pé gbogbo òdodo wa dàbí àkísà ẹlẹ́gbin. Ìyẹn ni pé irú ẹni bẹ́ẹ̀ gan náà ò lè dúró níwájú Ọlọ́run. Síbẹ̀ ẹ wo nǹkan tó sọ, ó ní pé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Ìyẹn ni wípé kò ń ṣe pé ó fẹ́ wa nítorí ẹ̀ṣẹ̀, ó fẹ́ wa lóòótọ́, ẹ̀ṣẹ̀ wà ń bẹ̀, ṣùgbọ́n kò wo ẹ̀ṣẹ̀ mọ́ wa lára ni. Nítorí náà téèyàn bá fẹ́ rìn nínú ìfẹ́ Ọlọ́run sí àwọn tó jẹ́ pé ó ṣòro láti fẹ́, nǹkan tó jẹ́ kó ṣòro fún wa láti fẹ́ yẹn, ó ní àní bìkítà fún, a sì ní náání rẹ̀. Bó ṣe jẹ́ wípé Ọlọ́run ò ṣe náání ipò tí a wà, wípé àwọn ọmọ yìí mo mọ̀ wọ́n dáadáa, ní kójú tó po fúrí nísìnyí wọ́n ti dẹ́ṣẹ̀, ṣùgbọ́n Ọlọ́run ò wòye mọ́ wa lára. Síbẹ̀ Bíbélì sọ pé ó fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́, kò wòye mọ́, torí ìyẹn gan ló tiẹ̀ ṣe rán Jésù gan láti wá kú fún wa. Nítorí náà nǹkan tí mò ń gbìyànjú láti sọ fún wa ni wípé Ọlọ́run ò sọ wípé ká ṣe nǹkan tó jẹ́ pé kò fún wa ní àpẹẹrẹ rẹ̀, ó fún wa ní àpẹẹrẹ tá a máa tọ̀. Ẹ já wo nǹkan kan, ẹ já wo ìwé Jòhánù, ìwé Jòhánù orí 13, ìwé Jòhánù orí 13, ẹ já wo Jòhánù orí 13, ẹ já wo ẹsẹ̀ 34, ìyẹn ní ẹsẹ̀ 34, orí 13 ẹsẹ̀ 34. Ó ní pé òfin tuntun kan ni mo fi fún yín, kí ẹ̀yin kí ó fẹ́ ọmọnìkejì yín gẹ́gẹ́ bí èmi ti fẹ́ràn yín, kí ẹ̀yin kí ó lè fẹ́ràn ọmọnìkejì yín. Sẹ́wọ̀n kó kàn sọ pé ọmọnìkejì wa ni, kò sọ pé ọmọnìkejì wa tó hùwà dáadáa tàbí èyí tí ò hùwà dáadáa rárá. Ó ní pé ká fẹ́ ọmọnìkejì wa. Ṣùgbọ́n nǹkan tó gbé wa wá sínú ẹsẹ̀ yìí gangan ó ní wípé ó sọ wípé gẹ́gẹ́ bí èmi ti fẹ́ yín. Ìyẹn ni pé ó fàpẹẹrẹ hàn wá wípé ìgbà tá a yẹ lẹ́ni tá a fẹ́, ìgbà tá a yẹ lẹ́ni tó yẹ pé a tiẹ̀ lè sọ̀rọ̀ ẹ̀ ní rere, síbẹ̀ ó wá kú fún wa. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ nínú ìwé Róòmù, Róòmù orí 5, Róòmù orí 5. Nítorí náà téèyàn bá fi ìfẹ́ Kristi hàn, kí ni nǹkan téèyàn ń ṣe? Èèyàn ń fi ìfẹ́ tọ́lọ́run ti fi hàn sí èèyàn náà ni èèyàn ń fi hàn sí ẹlòmíràn. Kò ń ṣe pé nítorí pé wọ́n yẹ lẹ́ni tá à ń fẹ́, kò ń ṣe pé torí pé wọ́n ṣe nǹkan gidi, wọ́n ṣe nǹkan tó dáa, wọ́n wú wa lórí. A fẹ́ ọmọnìkejì nítorí pé orí wa wú, à ń fẹ́ ọmọnìkejì nítorí pé à ń tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run ni. Ẹ já wo ìwé Róòmù orí 5, Róòmù orí 5, Róòmù orí 5. Ẹ já wo ẹsẹ̀ 6. Ó ní nítorí nígbà tí àwa jẹ́ aláìlera ní àkókò tí ó yẹ, Kristi kú fún àwa aláìwà bí Ọlọ́run. Àwọn wo ni Kristi kú fún? Àwọn èèyàn mímọ́, àwa tó jẹ́ wípé a dẹ́ṣẹ̀ rí, àwa tó jẹ́ pé a lè dẹ́ṣẹ̀ mọ́ láéláé, kò sí ìyẹn ò sí nínú Bíbélì. Ó ní àwa aláìwà bí Ọlọ́run, aláìwà bí Ọlọ́run. Ẹ wò, ó ní pé nítorí ó ṣọ̀wọ́n kí ẹnìkan kí ó kú, kí ó tó kú fún olódodo, ṣùgbọ́n fún ènìyàn rere bóyá ẹlòmíràn tilẹ̀ lè dábàá àti kú. Ṣùgbọ́n Ọlọ́run fi ìfẹ́ òun pàápàá sí wa hàn ní èyí pé nígbà tí àwa jẹ́ ẹlẹ́ṣẹ̀, Kristi kú fún wa. Nítorí náà ojú tó yẹ ká máa wò nìyẹn. Mi ò wá sọ wípé ká máa ṣe àwọn nǹkan tó jẹ́ pé yóò máa jẹ́ káwọn èèyàn fìyà jẹ wá sí i, kò ń ṣe nǹkan tí mò ń sọ nìyẹn. A nílò láti rìn nínú ọgbọ́n Ọlọ́run, ká sì gbára lé ìdarí ẹ̀mí mímọ́ nínú ohun gbogbo tá à ń ṣe. Ṣùgbọ́n nǹkan tí ọ̀rọ̀ Ọlọ́run sọ ó ní pé ká má ṣe kórìíra wọn, ká má kórìíra ẹnikẹ́ni. A gbọ́dọ̀ gbọ́ wípé nǹkan tí ó jáde látẹnu onígbàgbọ́ ó ní wípé lágbájá ẹ̀, mo kórìíra ẹ̀, mo kórìíra ẹ̀ burúkú burúkú. Kìrìsìtẹ́nì ò kì í sọ̀rọ̀ báyẹn o. Kìrìsìtẹ́nì ò tiẹ̀ gbọ́dọ̀ ronú débẹ̀ yẹn wípé òun kórìíra ènìyàn. Àbẹ́mọ̀ pé bí ìgbà pé ojú apànìyàn lọ́lọ́run ó fi máa wò yẹn, àbẹ́mọ̀ ni bó ṣe rí nìyẹn, bó ṣe rí níwájú Ọlọ́run nìyẹn. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé èèyàn gbọ́dọ̀ máa kórìíra Ọmọnìkejì. Àwọn èèyàn ó ṣe nǹkan tí ó dùn wá, àwọn èèyàn ó ṣe nǹkan tí ó burú jáì, ṣùgbọ́n nítorí pé àwa náà ti gba ìdáríjì lọ́dọ̀ Ọlọ́run, ìdáríjì tá a ti gbà yẹn la ń fi ń sọwọ́ sí wọn. Kò ń ṣe torí pé wọ́n yẹ. Ìgbà míì wà tó jẹ́ pé a ó dáríjì ẹni tí ò béèrè fún dáríjì. Ṣé ẹ pé láti béèrè fún dáríjì ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, torí pé èèyàn ti mọ̀ pé nǹkan téèyàn ṣe ò dáa ni. Ẹlòmíì wà tó jẹ́ pé kò mọ̀ láì da nǹkan tó ń ṣe, nǹkan búburú tó ń ṣe, ó sì tó fi ń halẹ̀ wípé òun ó tún tẹ̀síwájú láti máa ṣe. Kí ni nǹkan tó yẹ ká ṣe? Bíbélì sọ pé ká dáríjì irú ẹni bẹ́ẹ̀. Kò ń ṣe nítorí ẹni yẹn, nítorí wa ni o. Bẹ́ẹ̀ ni ẹ pé nǹkan tí Bíbélì sọ, ó ní pé èmi ni mo mú ẹ̀ṣẹ̀ yín kúrò nítorí tèmi. Nítorí náà à ń dáríjì àwọn ènìyàn nítorí tiwa ni, kò ń ṣe nítorí tiwọn. Ibi tí mo fẹ́ parí ọ̀rọ̀ yìí sí òní wípé ibi tí a ti máa ń bẹ̀rẹ̀ mú ọ̀rọ̀ Ọlọ́run ṣe ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nínú ilé ni, nítorí pé ibẹ̀ la máa ń wà ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, àti wípé ìbáṣepọ̀ tí ó jẹ́ tímọ́tímọ́ jù tàbí ìbáṣepọ̀ tá a dojúkọ jù ní ojoojúmọ́, ó jẹ́ ìbáṣepọ̀ lọ́kọláya. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run tá a bá ń gbọ́, tá a bá ti lè mú lò nínú ìbáṣepọ̀ lọ́kọláya, ẹ já mọ̀ wípé a kàn ń sọ lẹ́nu lásán ni, kò ń ṣe nǹkan tá a mú lọ sínú ìṣe. Nítorí náà tá a bá fẹ́ bẹ̀rẹ̀ sí í dáríjì èèyàn, ẹ̀ràn pàwọ́ náà máa ń sọ pé ilé la ti ń kẹ̀sọ́ ròde. Bẹ́ẹ̀ náà lórí nínú ọ̀rọ̀ Ọlọ́run o. Tá a bá pinnu pé látòní lọ màá máa rìn nínú ìfẹ́, màá máa rìn nínú pé à ń dáríjì ọmọnìkejì, níbo láti bẹ̀rẹ̀? Nínú ilé wa, láàárín lọ́kọ àti láya. Ẹ gbọ́ nǹkan tí Bíbélì sọ fún wa. Ó ní pé ká jẹ́ kí ìfẹ́ wa kó gbóná. Kó gbóná túmọ̀ sí wípé tí ẹ máa pé èèyàn ní ìfẹ́ gbígbóná sí èèyàn, ẹ mọ̀ túmọ̀ ẹ̀ ni. Àbúrò náà la mọ̀ túmọ̀ ẹ̀. Bíbélì wa sọ pé nǹkan tó yẹ kó jẹ́ nìyẹn. Ẹ jẹ́ àfihàn wa, ẹ jẹ́ á lọ sínú ìwé Pétérù kínní. Ìwé Pétérù kínní orí kẹrin, Pétérù kínní orí kẹrin, ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkẹjọ. Ó sọ fún wa, ó ní pé ju gbogbo rẹ̀ lọ, ẹ ní ìfẹ́ tí ó gbóná láàárín yín, nítorí ìfẹ́ ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ṣe rí báyẹn? Ìyẹn ni pé gbogbo àwọn nǹkan tó dùn mí, gbogbo àwọn nǹkan tó yẹ pé ó dùn mí o, ó ní pé ìfẹ́ ń bo ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ṣẹ̀ mọ́lẹ̀. Ṣùgbọ́n irú ìfẹ́ wo? Ó ní pé ẹ ní ìfẹ́ tí ó gbóná. Nínú èdè Gẹ̀ẹ́sì ó ní pé have fervent love, fervent love, tó jẹ́ pé ó ṣe tán láti dáríjì, ó ṣe tán láti, kò ní máa dúró kó máa ṣàṣàrò lórí àwọn nǹkan tí ẹnìkan ti sọ. Sẹ́yìn pé téèyàn bá ń bínú gbà mí, oríṣiríṣi nǹkan lèèyàn lè sọ. Mo sì gbàgbọ́ wípé nǹkan tó ń fà á tí Ọlọ́run fi ń sọ pé kí n tẹnu mọ́ nǹkan yìí, torí ẹni tó ń wò mí tó wà nírú ipò bẹ́ẹ̀ nínú mọ̀lẹ́bí ẹ̀ ni, tó jẹ́ pé nǹkan tá a máa ń rò òun náà ni pé bóyá nígbà tí ọkọ bínú tàbí nígbà tí aya bínú, ó ti sọ àwọn nǹkan kan sílẹ̀ tó jẹ́ wípé ẹ mọ̀ ní mọ̀ pé ẹ̀yin lọ̀rọ̀, tọ́rọ̀ bá ti bọ́ sílẹ̀ kò ṣeé kó mọ́. Ó ti sọ àwọn nǹkan sílẹ̀ tó jẹ́ wípé táwọn wò pé kí ọ̀rọ̀ yẹn tó lè pò lọ́kàn wa tàbí ká tó lè dáríjì irú ẹni bẹ́ẹ̀ wípé yóò nira. Ṣùgbọ́n ẹ mọ̀ pé bọ́lọ́run ṣe dáríjì àwa náà nìyẹn. Mo rí èèyàn kan ní bí ọdún mélòó kan sẹ́yìn tájọ ń sọ̀rọ̀, èèyàn kan ṣẹ̀ ni, ẹni yẹn ṣẹ̀ gidigidi gan tó sì dùn ún. Nígbà tèmi àti ẹni yẹn ń sọ̀rọ̀, ẹni yẹn ń sọ fún mi, mo ní pé sọ ti dáríjì ẹni yẹn? Ó lóun ti dáríjì ẹni yẹn. Ó ní pé ṣùgbọ́n kò lè dáa fún un. Mo ní pé èèwọ̀ tún lè tèpè tẹ́ ń ṣẹ́. Ó ní mo ti dáríjì, ó ní rà ní kò lè dáa fún un níṣẹ́. Nítorí ẹ má jẹ́ kí tiwa ó rí bẹ́ẹ̀. Mo mọ̀ pé nǹkan ń ṣe nǹkan tí ó rọrùn ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà láti rí i pé àdáríjìn, ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ jẹ́ á dáríjìn, ẹ jẹ́ á dáríjìn ara wa, ẹ jẹ́ ká rìn nínú ìfẹ́. Bíbélì sọ fún wa pé níbi tí ìjà àti owú bá wà, ó ní pé iṣẹ́ Sàtánì ò kì í ṣọ̀wọ́n bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ wà tó jẹ́ pé tí wọ́n fẹ́ gbogbo àwọn nǹkan tẹ́ ń kojú nu mọ̀lẹ́bí yín tó jẹ́ pé ọ̀nà àti dẹ́kun rẹ̀ ò ní kẹ́ ẹ rìn nínú ìdáríjìn, kẹ́ ẹ rìn nínú ìfẹ́ sí ara yín. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Jésù ni Olúwa. Àmín.
Mo lérò pé ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ti jẹ́ ìbùkún fún yín. Tó bá rí bẹ́ẹ̀, mo fẹ́ rán yín létí láti subscribe lórí YouTube wa báyìí, kí ẹ sì tún tẹ àwòrán tó dàbí agogo èyí tí ó wà ní ẹ̀gbẹ́ subscribe button kí ẹ lè jẹ́ alákọ̀ọ́kọ́ láti rí àwọn fídíò wa bí ó bá ṣe ń jáde. Jésù lolúwa, ẹ ṣeun.